Ta-da, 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 ta-da. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. Welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys, for joining me. Don't forget, for any of your advert, support, donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you once again, guys, for joining me today. Let's dig into another world of Amebo. Now, wow.
Òdù kórè dálẹ̀. Ìrèdè ìrèdè, ẹ máa yọ̀. Torí ń tẹ̀ ń wá lọ Sókótó ti wà lápò ṣòkòtò yín. Legacy Food ní gbogbo ohun tó jẹ mọ́ oúnjẹ ilẹ̀ wa àti tòkè òkun ti bá rọrùn dé. Ọ̀gá ni wọ́n nínú kábániṣètò oúnjẹ. Ṣé tilẹ̀ wa ni àbí tòkè òkun, continental food. Bá a ṣe ń distribute ní Nàìjíríà, bẹ́ẹ̀ là ń ṣe káàkiri òkè òkun. Àwọn oúnjẹ aládìídùn tá a ti package bí ẹja gbígbẹ, ọ̀fadà rice, èlùbọ́, gàrí, irú, ẹ̀wà olóyin àtàwọn oríṣiríṣi ohun ìsebẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí ní Legacy Foods? Bá a ṣe ń tà á lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n, làǹfààní tún wà fún àwọn alára tútà láti wá kó lọ́pọ̀ yanturu pẹ̀lú owó péréte. Tẹ́sí máa rí èrè lọ́pọ̀lọpọ̀. Daddy, mummy, gbogbo ẹ̀yin ilé ìtajà ìgbàlódé tó jẹ́ ti oúnjẹ, ẹ má làágùn jìnnà. Tí yín ni láti rán Legacy Food níṣẹ́, á sì jẹ́ bó ti tó àti bó ti yẹ. Bó sì ṣe àwọn aláṣẹ ìgbàlódé tó jẹ́ ojúlówó lẹ̀yin fẹ́, Legacy Food ní ẹ kàn sí. Because we are modern and culture service provider. Láti bá wa dòwò pọ̀, ẹ kàn sí Legacy Foods tó wà ní Nàìjíríà, Lake Holland International Limited, Masa Village, Kọ́bapẹ́, Abẹ́òkúta. Telephone 09020225804. Tàbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Legacy Africana Market, 671 Bay Street, Staten Island, New York 10304. Telephone +1 929-353-5385. Ní Legacy Foods, we set the legacy.
Wonder shall never end. Since I saw this video, this tusi tusi video of this actress Moyo Lawal, since yesterday, I just like I was flabbergasted. Okay. I chose to be late to make a video about it because many things was going through my mind, because this was a video that she knows is being recorded. It's almost as if these celebrities are purposely doing this tusi tusi video and uploading it themselves, probably to get fame out of it. Because in that video, I even saw, for those of you that have seen the video, and those of you that have not seen the video, although I can, mo lè send this in anyway. There's a second version of the video itself. Fún gbogbo ẹ̀yin tẹ̀ tẹ̀ the person that sent it to me just put it in the view once. I'm begging the person to let me have the video anyway. That I won't send it to anybody. It's only the first one that is out that you people will see. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ti rí, mo lè send it sí yín lórí WhatsApp mi o. But you got to help my ministry before I do that. Ẹ jọ̀ọ́. Èmi kọ́ mo kó bá Moyo Lawal o. But that video was made intentionally and it was released intentionally by either of the parties. She was even telling the guy pé don't be carried away with the video, pé kó má wo video yẹn o, kó má focus lórí kámẹ́rà yẹn, kó má ṣe nǹkan tó ń ṣe. And she was putting on a show tó tún fọwọ́ kan ọyàn ẹ̀, tó ń gbọ́yàn ẹ̀ jó, tó ń ṣe gbogbo ẹ̀. Ah, but that guy, ah, ẹ̀yin ọkùnrin, ó yẹ kẹ́ disown bọ̀bọ̀ yẹn. That's the weakest man in America. But àwọn American men, when it comes to to say, they are not really trying compared to bíi London àbí other country men. I don't know, but then that is the debate sha. They say American man are not very very good in bed like that like that. Even if it is 2 minutes, let that 2 minutes be meaningful. The guy was just doing as if bẹ́ẹ̀ ni wípé, in fact, ó ń ríyàn láyà. But Moyo as an she was doing ah ah. Well, she's at first I thought she's an actress. She's probably doing that because the guy was not literally doing anything. Kò ń ṣe pé bóyá ó ń jack, bóyá ó ń yàtà, bóyá.
Very lazy 18. Honestly, that man is supposed to collect award for the laziest and the weakest man. Ew. Ah. Ńṣe ló ń ṣe bí ẹ mọ̀ kéèyàn máa ṣe bí arìndì lórí obìnrin. Kò tiẹ̀, ah ah ah, ó ga o. Amoyo was doing but then in the second video that me I saw, e be like say the guy get big big gbola gbola ẹ̀ kò ń ṣe pé ó tóbi púpọ̀, but e still get way ó kí. Bóyá nítorí ẹ̀, you know some men, when they have big gbola or thick one, they don't really need to do much heavy work, much jacking and stuff like that. Even with one slow this thing, you will feel that nǹkan wà nínú ẹ̀. Probably that is the reason why, because I thought she was putting on a show, because that man was literally not even doing anything. Bí pé kéèyàn kàn máa ṣe bíi kinní lórí obìnrin ni, ó dẹ̀ ń ṣe ah ah yeah eh ah. Mo pè kí ni ó ń ṣe hey ha sí ẹni tó wà lórí ẹ̀, kò tẹ kò dàbẹ́ pé ó ń ṣe kankan, ó dẹ̀ ń ṣe hey ha. I was like, well, she's an actress, she's just putting on a show. But then when I saw the second version, the guy gbola get ó thick. Mo rò pé bí ah okay, àwọn tó bá ti ní thick àbí àwọn tó bá ní big gbola yẹn, they don't really need to do much heavy work like that like that. By just entering the punani, you will feel pé nǹkan wọnú ẹ̀. O máa feel pé nǹkan kan wọnú. But that guy, honestly, ẹ̀yin ọkùnrin, ó yẹ kẹ́ disown bọ̀bọ̀ yẹn. He's the weakest and the laziest man in America. Ew, that is the name they are giving him on face of a book. That is the award they have given to that guy. He's a apology of a man. I don't know the parent of that guy. I should have sent them that video. I be the parent of Moyo pé wọn kó táwọn ọmọ yín ń ṣe láì ṣe ọmọ kékeré. This was a video that was made by both of them, and it was released by one of them on purpose. I think these celebrities are making this tusi tusi video and releasing it on purpose, probably for them to get fame. They are just taking us for a fool, honestly speaking. And it is a shame wey ọyàn nìkan, ọyàn nìkan la rí, ó kàn gbọ́yàn jó nìyẹn náà gbọ́yàn sí, ó ń fọyọ̀ òun. Kí ni gbogbo rádaràda yìí? It was not even an interesting tusi tusi video. The guy is an apology of a guy. He's an apology of a guy. Uh-uh. It's an apology. Maybe because he was recording, probably he was camera shy. But Moyo, being used to camera, being an actress, she was comfortable and even telling the guy pé kó má wo camera yẹn, kó má ṣe nǹkan, kó focus lórí nǹkan tó ń ṣe, kó má wo camera yẹn, kó focus. She was saying it in the video, "Don't look at the camera, just focus and be like," she was saying it. So the both of them knew what they were doing, and it was released intentionally. It was done intentionally and released intentionally. Ah, ah, but the guy no try. No, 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 no. The guy no try, because as the fact pé o tẹ̀ ẹ́ ṣe fídíò ara yín, ó yẹ kó kóná mọ ni, kó máa kó kóná mọ gidigidi gan ni. Ah ah, so that ẹ bá máa release, àárí good show, àárí release, so that you enter, because you are doing it to entertain us. You purposely did it, you purposely uploaded it for our entertainment. Make it worthwhile for us to watch, torí àwa kọ́ la kó bá yín kẹ́ máa ṣe irúkọ bẹ́ẹ̀ yẹn. Adult for that matter. I still wondered why adult, full grown adult, will sit down and say, "Let us make a tusi tusi video while we are doing tusi tusi." I like, is it fun? Is there something that they are getting out of it? Is this some kind of a new, like, I'm like, I still don't get it. I wish to meet one and actually ask that, why did you make a tusi tusi video? Like, what is the reason behind it? Is there a logic behind it that you are not sharing for the whole world to know? Because I still want to understand why they will decide to make such videos. Like, I really, really want to know. Like, seriously. Like, I really want to know. And why it was uploaded intentionally. Ah, it's a disgrace, yo. Bí mi ò understand kéèyàn kọ́ jí pé jẹ́ ń fira mi ṣẹ̀sín àgbáyé. Àbọ̀bọ̀ yẹn fira ẹ̀ ṣẹ̀sín. It's an apology of a man. Yeah, it's an apology of a man. Kò tí ẹ̀ mọ gbogbo, kò tí ẹ̀ mọ. Ah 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 ah.
If tẹ́ ẹ bá rí fídíò yẹn, tẹ́ ẹ bá rí ẹ̀yin tẹ́ ẹ rí second part yẹn, ó dùn mí fún yín. Tẹ́ ẹ bá rí fídíò yẹn, ah, ó lágbára. Ìyẹn náà gbọ́yàn jò ń gbọ́yàn sílẹ̀. Ah, ah, ìyẹn náà ṣe bí arìndìn lórí obìnrin kò sí ẹ̀. Ah, ah, ìyẹn náà dẹ̀ ń gbin bẹ́ẹ̀ ni wípé rárá o, bẹ́ẹ̀ ni wípé rárá o. Ẹ rò pé irú, you remember that Oxlade tusi video? Oxlade ọmọ mi, Ọláìtàn olórúkọ mi tó ah, bọ̀bọ̀ Oxlade yẹn, olórí ọmọ yẹn, ah, àgbà kò gbá lọmọ yẹn. Oní ṣe cowbell àmì oní ṣe wheelbarrow style Oxlade tó jẹ́ wípé, ah, bọ̀bọ̀ yẹn ṣe ni irú Oxlade yẹn, obìnrin máa sọ, ah, ah, this one is not really that interesting to me. In fact, since you purposely recorded it, you should have put on a very good one. And because you are giving us to watch like entertainment, put on a good, ah, irú tutu fídíò wo nìyẹn tó wà boring, tó wà dull bẹ́ẹ̀ yẹn? Bọ̀bọ̀ yẹn ò tiẹ̀ yẹn. Ah, ah, that's the weakest and the laziest man in America is that guy. Honestly speaking, he's the laziest and the weakest man. Sorry about the background noise yo. It's the security of a car. Ah, Moyo Lawal, I'm very, very disappointed in Moyo Lawal and the man, and the guy is I think he's based in America. And they even said he's a married man for that matter. A married man having a side chick and then decided to make a tutu video with the side chick that is an actress. If I'm to guess who released the video, I will pick that it is the lady that released that video. Honestly speaking, I think she's the one that released the video. I think she was the one that even brought the idea that they should do it. You know, she's not camera shy because she's an actress. The guy was camera. She was encouraging the guy pé má wo kíní, concentrate, kò ṣe nǹkan. Ah, ṣùgbọ́n the guy is the laziest and the weakest man in America. Honestly, I'm not sorry to say, that's the title of giving to that guy. It's an apology of a guy. Ah ah, ó yẹ kẹ́yìn ọkùnrin, ó yẹ kẹ́ ẹ gbá ọ̀rọ̀ wọn lọ. Tẹ́ bá rí, ó yẹ kẹ́ ẹ kọ́kọ́ gbá etí ẹ̀ ní pé irú performance wo ni ó rá, ó lọ bójú ọkùnrin jẹ́ ni now. Ah ah, ah, agbẹ́gẹ́jẹ́ sàn. Ah ah, tẹ́ ẹ bá rí fídíò yẹn, ṣe ẹ̀ tí rí? Tẹ́ bá fẹ́ rí, ẹ wá WhatsApp mi, but ẹ máa help ministry mi ṣá o, ẹ má bínú o.
My people all over the world, ní Germany ní United Kingdom ní United States, ní níbikíbi tá a bá tiẹ̀ wà, as long as we are in diaspora, torí wa ni mo ṣe wá síbí báyìí. Orúkọ tèmi ni Kẹ́hìndé. Mo ní information kan tí mo fẹ́ wá fún wa ni. Information tí mo ní mo fẹ́ wá fún wa, ó ní nípa online business tí èmi ń ṣe, tí mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà, tí mo dẹ̀ rí pé ó máa fún ọ̀pọ̀lọpọ̀ wa, ó máa ṣe ọ̀pọ̀lọpọ̀ wa ní àǹfààní. Torí ẹ̀ ni mo ṣe wá pé kí n wá fi tó wa létí. A ti lè máa gbọ́ nípa online business yìí tẹ́lẹ̀, ká wà skeptical, ká ní it is a scam. This business is not a scam, it's 100% legit, nítorí pé nínú business yìí, à ń san owó orí wa fún ìjọba ní ọdọọdún. Business yìí dẹ̀ leléyìí kò require any qualification. Kò, you don't need to be skilled person, you don't need to be computer literate. We have qualified coach and mentor that will guide us through this process. Àwọn nǹkan tá a dẹ̀ nílò láti fi ṣe business yìí is within our reach: our phone, our laptop and the Wi-Fi connection on it. Tá a bá ti ní àwọn nǹkan mẹ́ta yìí, we are good to start this business. Business yìí leléyìí, àwọn èèyàn tó ń ṣe business yìí tó ti ń ṣe fún bí ọdún 2, bí ọdún 3 nínú wa, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ń fi iṣẹ́ wọn sílẹ̀, wọ́n ń mójútó business wọn yìí ni. Ọ̀pọ̀lọpọ̀ gan retire early nínú business yìí. Àwọn èèyàn ti san owó ilé, àwọn èèyàn ń ra ilé wọn fúnra wọn nínú business yìí ni. Àwọn èèyàn ń ra mọ́tò tó wù wọ́n nínú business yìí ni. Àwọn èèyàn dẹ̀ ń san gbogbo gbèsè tán ti jẹ sẹ́yìn nínú business yìí náà ni. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin èèyàn mi, business yìí, tá a bá fẹ́ ṣe business yìí, kò sígbà tá a lè ṣe é. A lè ṣe é. A wà níbi iṣẹ́ wa tá à ń ṣe ní business wa ń run lọ. A wà ní vacation ní business wa ń run lọ. À ń sùn ní, à ń so oúnjẹ ní, a lọ sí store ní, kò síbikíbi tá a wà, our business is running for us in the background because the business is automated. Then business yìí, ó dẹ̀ tún wà flexible. Kò sígbà tá a lè ṣe ní àsìkò àti ìgbà tó wù wá. Ẹ̀yin èèyàn mi, bóyá a fẹ́ supplement income ni, Bóyá ń wá plan B ni, bóyá a fẹ́ ní more family time fúnra wa ni, bóyá a fẹ́ ní family time ni, ẹ̀yin èèyàn mi, business yìí ó wà fún wa láti ṣe. Tá a bá fẹ́ ṣe business yìí, a máa ní webinar tá a máa wò, torí pé webinar yìí ló máa sọ fún wa nípa business yìí, ló máa sọ details fún wa about this business. So if you want to do this business, you have to watch the webinar and you have to register your name and your email on my website, which is www.kadedeji.com. I will send you a message. You have to watch the webinar, and when you watch the webinar, don't just stop there. You have to take an action. The action that I'm trying to say that you have to take is that you have to pay a certain commitment fee, and this fee is refundable within 30 days. If you check this business out, if you make further research about this business and you discover that this business is not for you, I bet you within 30 days you will have your money back. We have 30 days money back guarantee. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká wá wo bí business yìí bó ṣe change ọ̀pọ̀lọpọ̀ ayé fún àwọn èèyàn. Ó ti change, ó ti transform so many people's life. Business yìí is currently running by almost 160,000 people globally, and we are still counting. Kò sí country tí a ti lè ṣe business yìí. Ẹ̀yin èèyàn mi, àwọn òyìnbó gan ló tiẹ̀ tún wá pọ̀ jù nínú business yìí, torí àwa dúdú ara wa, a kì í fi bẹ́ẹ̀ tètè gbà nǹkan gbọ́. Ẹ̀yin èèyàn mi, ẹ wo webinar yìí, ẹ take action. Tẹ́ ẹ bá ti take action by paying that certain commitment fee, màá lè mú yín wọ inú community wa, kẹ́ ẹ wá fojú ara yín wò ó bí business yìí bó ṣe ń change so many people's life. Ibẹ̀ la ti ń share success story wa. We don't fake things there. Ẹ wá fojú ara yín wò ó. Àwa Yorùbá máa ń sọ wípé ìròyìn ò tó àfojúbà. Ẹ jẹ́ wá fetí ara yín gbọ́, ẹ wá fojú ara yín rí. Ní kúkúrú, ẹ̀yin èèyàn mi, tá a bá fẹ́ ṣe business yìí, register your name and your email on my website, which is www.kadedeji.com. Or you want to know more about this business, WhatsApp me on my number, which is +1 682 414 8282. Thank you so much. Till I meet you. Bye for now.
Na wow, this thing has turned to something else o. We are still talking about Moyo's own that just got released. Suddenly, Bobrisky's PA, her own too got released, but they say na that one leak her own by herself, and that she already posted that she has regretted releasing it because she cannot even go out of her house. And I wonder why these people do all this nonsense online, telling people to come and join their private kinikan kinikan with one 2,000, 5,000, and they'll be doing all those sort of things. We are still speaking about Moyo own. Bobrisky PA carry him own come again. Is this the new trend now in this 21st century? I don't understand though. Lot of these Gen Z generations are not born with shame at all at all. Is it because their parents that born them don't have shame, or they were not trained with shame? Abi they did not train themselves with shame? Ah, na wow, it's turning to something else now. It's becoming like a norm, like something that is like in vogue. This one is doing it, let me to do it. They've turned it to be like that now. Ah ah, na wow.
Ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ káàsán, gbogbo ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. Àgbo Ìbílẹ̀ Solution ló wá síwájú yín ní àṣálẹ́ láti wá fi gbogbo àwọn nǹkan tí wọ́n ní wá fi hàn yín. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú gbogbo àsìkò mi, ẹ kú gbogbo ìfẹ́ tẹ́ ní sí mi. Ẹ ṣé, mo dúpẹ́, thank you so much. A ní nǹkan lóríṣiríṣi ní àṣẹ alẹ́ yìí láti Àgbo Ìbílẹ̀ Solution. Kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí fertility treatment. Ṣe rí fertility treatment lélẹ̀? Nínú set fertility treatment, liquid, a ní liquid méjì, root ẹyọ kan, but kan nínú tó tóbi jù nínú liquid yẹn lélẹ̀. So ẹni tó bá nífẹ̀ẹ́ sí kó pè wá. But ẹ jẹ́ kí n rán yín létí pé ẹni tó bá fẹ́ lo àgbo yìí tí ò bá ṣe period kò lè lò. Kì í ṣe ẹni tó ti wọ menopause ló fẹ́ lò, kò dẹ̀ ṣe ẹni tó ń wá period ẹ̀ ló fẹ́ lò.
Tẹ́ bá fẹ́ àgbo tẹ́ máa fi rí period yín, a ní washing and set tó jẹ́ pé ti period, obìnrin tí ò tí wọ menopause, tí period ẹ̀ ti lọ, tí ò dẹ̀ yẹ kí period ẹ̀ lọ in time, ẹ pè àgbo ìbílẹ̀, a máa ẹ kàn sí wa, a máa wà lórí service láti attend sí yín. This one particularly, it's fertility. Fertility yẹn, set mẹ́ta ni. Tẹ́ bá nífẹ̀ẹ́, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution, a máa dá yín lóhùn. Ṣe rí, a ní àgbo diabetes, high blood pressure. High blood pressure lélẹ̀ báyìí, a máa send eléyìí láàárọ̀ ọ̀la. Àwọn ò ń ṣàgbo tiwa sílẹ̀ o. Ẹni tó bá order àgbo la máa ṣe sílẹ̀ fún. Tẹ́ bá ti order nǹkan tẹ́ fẹ́, ẹ ṣáà pè kẹ́ order nǹkan tẹ́ fẹ́. Ọjọ́ tẹ́ bá fẹ́ kẹ́ order fún wa lọ́jọ́ kan, ọjọ́ kejì a máa ṣe, a máa send ẹ̀ sí yín. I send all over the world except Canada now. Canada ni ò gbà ká send ẹrù for now fáwọn. Wọ́n wà a little bit nice sí wa. Ká má ní wọ́n bad, wọ́n nice gan. So a ní oríṣiríṣi àgbo. A ní ọkùnrin tí ó ní problem pẹ̀lú sperm, which is sperm count. A ní àgbo sperm count, a ní high blood pressure, a ní diabetes, a ní arthritis tọ́wọn Yorùbá wa ń pè ní àwọ́ká, a ní anti-stroke, a ní àgbo jẹ̀dí. Irú eléyìí ń sìn, àgbo jẹ̀dí ni, àgbo jẹ̀dí. This is ordinary jẹ̀dí, the smallest one lélẹ̀. A ní àgbo jẹ̀dí, this is akọ jẹ̀dí. Àgbo jẹ̀dí ọ̀pẹ́ ẹ̀yìn alẹ́, jẹ̀dí àtọ̀pẹ́ ẹ̀yìn alẹ́, three in one fún ọkùnrin tó ti ń ṣe méjì mẹ́ta tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wá dẹni tó ń ṣe ẹyọ kan. A ní ìdákọ́lẹ̀, a ní afàtọ̀. Ìdákọ́lẹ̀ wà, afàtọ̀ wà. Kí ọkùnrin kó fẹ́ gbé nǹkan sí, kó kọ́kọ́ lè tẹ́lẹ̀, kó tún gbẹnúlẹ̀ báyìí. Kí ló dé? Kí là ń jẹ? Ẹ rọra jẹ ṣúgà, ẹ jọ̀ọ́ o. Ẹ má jẹ́ kí àwọn obìnrin yẹn sá lọ o. Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin daddy mi, ẹ rọra jẹ ṣúgà o. A ní lóríṣiríṣi lóríṣiríṣi nǹkan tẹ́ bá ti fẹ́, ẹ pè sí wa. A ní ọṣẹ, a ní àgbo kòkòrò, kòkòrò inú ẹ̀jẹ̀. A ní ọṣẹ tí nǹkan bá rìn ní ara èèyàn báyìí, tó jẹ́ pé a máa ṣọ̀yàn jẹ, ẹ ṣáà pàgbo ìbílẹ̀. A ní àgbo ẹ̀, a ní ọṣẹ. Nǹkan tẹ́ bá ti fẹ́, ẹ sọ fún wa. A máa bá yín ṣe. Tó dẹ̀ máa ṣe é ṣe, tó máa jẹ́ fún yín. Because ó ti ń jẹ́ fún àwọn kan tẹ́lẹ̀, ó dẹ̀ máa jẹ́ fún yín. Àwọn tó ní ilẹ̀ yìí á jẹ́ kó jẹ́ fún yín. Ẹlẹ́dàá tí yín gan á jẹ́ kó jẹ́ fún yín. Ẹ ṣé, mo dúpẹ́ ẹ̀yin olólùfẹ́ mi lọ́tùn lósì. A tún padà wá lórí obìnrin tí ọkọ wọn máa ń bá wọn sùn, tọkàn máa sùn gbalaja, tí jẹ́ pé wọ́n ní perform. Tó bá yá, bàbá yẹn gan ló máa kàn release tiẹ̀. Kò ní choice because a kàn ń sùn ni, ara wa ò move. Bí ẹ̀yin gan pàápàá, ẹ̀yin daddy wa gan, ẹ fọwọ́ ń kan bí tó yẹ kẹ́ fọwọ́ kàn. Ṣé mọ̀ pé àwa black man á burú gan. Tá bá tí ó bá ti dìde báyìí, a máa sáré ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Irọ́, ẹ jẹ́ touch àwọn mummy wa náà díẹ̀díẹ̀. Kí wọn náà lè feel, kán feel ẹ̀. Kọ́ mọ̀ pé nǹkan wà ńbẹ̀, nǹkan ń bẹ. But tí ẹ bá dẹ̀ feel ẹ̀, ẹ pàgbo ìbílẹ̀. Ṣé rí? Oyin rèé. Oyin rèé, ṣé ti rí? Sweet honey ni. Tẹ bá lò, daddy wa gan máa gbádùn ẹ̀. Daddy wa máa sọ fún ẹ pé ọmọ o ti sweet yàtọ̀ ní these days, kí ló ń lò? Ah, ṣé torí mi náà ni? Torí yín ni o. Àní à ń lọ́rùn èmi o. Tọkùnrin ò bá sí láyé obìnrin, wàhálà ni o. A tún ní sweet èmi kan rè. Ṣé ti rí sweet yẹn báyìí? Sweet náà ni. Sugar cane sweet ni. Wà very, very, very effective. A ní powder tó jẹ́ pé tó bá fi mu bíyá ògì, let's say yogurt. Ó good pẹ̀lú yogurt bàjẹ́. Ṣé ti rí? Ṣé ti rí? Sweetener náà ni. Wà very effective gan. A ní tea. Ṣé ti rí tea tiwa? Tea wa rèé. A ní oríṣiríṣi. A ní tẹ máa fi sugar, tẹ máa fi Coke mu. A ní tẹ máa fi, tẹ jẹ́ pé tea, ordinary tea gan. A ní because a kàn ń sùn ni, ara wa ò move. Bí ẹ̀yin gan pàápàá, ẹ̀yin daddy wa gan, ẹ fọwọ́ ń kan bí tó yẹ kẹ́ fọwọ́ kàn. Ṣé mọ̀ pé àwa black man á burú gan. Tá bá tí ó bá ti dìde báyìí, a máa sáré ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Irọ́, ẹ jẹ́ touch àwọn mummy wa náà díẹ̀díẹ̀. Kí wọn náà lè feel, kán feel ẹ̀.
Kọ́ mọ̀ pé nǹkan wà ńbẹ̀, nǹkan ń bẹ. But tí ẹ bá dẹ̀ feel ẹ̀, ẹ pa àgbo ìbílẹ̀. Ṣé rí? Oyin rèé. Oyin rèé, ṣé ti rí? Sweet honey ni. Tẹ bá lò, daddy wa gan máa gbádùn ẹ̀. Daddy wa máa sọ fún ẹ pé ọmọ o ti sweet yàtọ̀ ní these days, kí ló ń lò? Ah, ṣé torí mi náà ni? Torí yín ni o. Àní à ń lọ́rùn èmi o. Tọkùnrin ò bá sí láyé obìnrin, wàhálà ni o. A tún ní sweet èmi kan rè. Ṣé ti rí sweet yìí báyìí? Sweet náà ni. Sugar cane sweet ni. Wà very, very, very effective. A ní powder tó jẹ́ pé tó bá fi mu bíi ògì, let's say yogurt. Ó good pẹ̀lú yogurt bàjẹ́. Ṣé ti rí? Ṣé ti rí? Sweetener náà ni. Wà very effective gan. A ní tea. Ṣé ti rí tea tiwa? Tea wa rèé. A ní oríṣiríṣi. A ní tẹ máa fi sugar, tẹ máa fi Coke mu. A ní tẹ máa fi, tẹ jẹ́ pé tea, ordinary tea gan. A ní èyí tó jẹ́ pé tablet ẹ máa lò. Tẹ bá ṣe ń lò báyìí, ẹ máa wet ni. Wọ́n máa pè, wọ́n ní, "Where are you? I'm missing you. Come home." Nǹkan tí ẹ máa máa pè nìyẹn. Ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn tó ti rà, wọ́n ròyìn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, yín ìyá mi. Ṣé ẹ mọ̀ pé àwọn ọkùnrin, ní èèyàn bá ti bí wọn méjì mẹ́ta, wọ́n máa ń sálọ, wọ́n á lọ máa bá sọ̀rọ̀ kéde kan bí kan. Ẹ jọ̀ọ́ o, ẹ má jọ sálọ. A ní tightening tó jẹ́ pé tó bá fi fọbẹ̀ báyìí, wàhálà wà dà pé nǹkan kan ò tí jáde ńbẹ̀. A lè gidi gba báyìí ni. Daddy wa gan bá fẹ́ wọlé gan, ẹ máa máa wá kí lorúkọ tó ń pe kíní, lubricant tẹ máa lò. Ẹ jọ̀ọ́ o, kò máa ń fa infection. Tó bá ti tight jù, ẹ ra lubricant ní pharmacy kẹ́ ẹ lò. Ẹ má jẹ́ kó máa fi saliva sí yín lábẹ́ o, ó máa ń fa infection nù. Saliva máa ń fa infection nù. Mi tí sọ bẹ́ẹ̀ fún yín rí, mò ń sọ bẹ́ẹ̀ fún yín sí, mo take time mi o. Ẹ jọ̀ọ́ o. Ah, baby jẹ́ n fi sí mi tó ẹ̀, ẹ má gbà, ẹ jọ̀ọ́. Ẹ lọ ra lubricant. Kẹ́ lo lubricant, bẹ́ẹ̀ dẹ̀ lo lubricant, ẹ lo baby oil, á gbọ́lé ni. Gbogbo ẹ̀yin tí gbogbo ẹ tó ṣe kúkú díẹ̀ káàtò, ẹ jọ̀ọ́ ẹ ra tightening kó le dáadáa, kó dúró. Daddy wa má lè wojú ta gbogbo àwọn ọmọ wèrè tó wà ń tà ń sìn yìí. Ọlọ́run kó ṣàánú wa o. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán sálọ o. Wọ́n sì wúlò fún wa, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán sálọ o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Ọlọ́run mo fi bẹ̀ yín o. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣé mo dúpẹ́ lórí ètò díẹ̀ tá a sọ rárá ṣe lálẹ́ yìí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣe rí skin, ṣe rí àgbo ìbílẹ̀, ṣe rí pé àgbo ìbílẹ̀ gan ò fẹ́ gbà. Àgbo ìbílẹ̀ gan sì wà ní town. Wọ́n sì ń ṣe spray. Ọṣẹ yìí ni. Ṣé rí ọṣẹ yìí? Ẹ wá wo ọṣẹ yìí, ọṣẹ yìí. Ọṣẹ yìí ń ṣiṣẹ́ o. Ẹ bá rí àwọn tó ní gbogbo àwọn dot, dot, dot kìíní lára, láyà, ní gbogbo ara, ó máa yọ gbogbo ẹ̀ kúrò ní ọṣẹ yìí. Èmi fúnra mi gangan ni mò ń ṣe. Òun dẹ̀ ni mò ń lò. Mi ì ní makeup lójú o. Ẹ wò, ẹ wo ojú mi. Kò sí makeup o. Lipstick yìí lásán nìkan ni àbí eyelashes tán gbé sí wa lójú yìí o. Kò sí makeup o, kò sí nǹkan kan, ṣé ti rí? Ṣé ti rí? Kò sí makeup. This is my natural face. Ọṣẹ yìí ni bá ti fi wẹ̀ láàárọ̀ àtàlẹ́. Ẹ̀yin tẹ́ tún wá jẹ́ pé cold weather, fat, ara yín máa jọ̀lọ̀, máa bẹ̀rẹ̀ pọ̀ rẹ̀. Kí ló ń lò? Ẹ kàn sí àgbo ìbílẹ̀. Màá bá yín ṣe, màá tún fi extra, extra touch sí. Tẹ́ pé ẹ máa máa glow ni. Ṣé gbọ́? Ẹ pa àgbo ìbílẹ̀ o lórí 07063559591. Repeat, 07063559591. Ẹ pa àgbo ìbílẹ̀. Tẹ́ bá dẹ̀ miss number mi, ẹ pè SMC Àsárẹwà. SMC wà ńbẹ̀ fún wa. Torí ẹ̀ la ṣe ní lọ́wọ́. SMC fúnra rẹ̀ á wá nọ́mbà mi jáde fún yín. Ẹ jọ̀ọ́, eléyìí wà fún irun, fún irun. Ẹni tí irun ẹ̀ bá ń já, breaking hair, ó máa jẹ́ kí irun gùn. Fúnra ra mi ni mo ṣe eléyìí. Ó wà effective, very nice. Ó wà ńlẹ̀ ńsìn. Àwọn nǹkan tí mo fọwọ́ ara mi ṣe ni mo polówó. Ṣé ti gbọ́? So anything tẹ́ bá need, ẹ jọ̀ọ́, mo wà fún yín o. God will bless you, bless us also. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, tẹ́ ẹ trust mi, tẹ́ ẹ fẹ́ mi lójú, tẹ́ ẹ ń fẹ́ mi mú, tẹ́ ẹ ń pè mí, tẹ́ ẹ ń fún àwọn customer mi ní nọ́mbà mi. Ọlọ́run á bá mi kẹ́ yín, á bá mi tò ilé yín, á bá mi tò ọ̀nà yín o. Ilé yín ò ní dàrú, ọ̀nà yín ò ní dàrú o. Ẹ.
Ṣé mo dúpẹ́, ẹ kú ìfẹ́ mi ní gbogbo ìgbà. Thank you so much. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín o. I really appreciate you people. Thank you so much. Ẹ bá need mi, ẹ pàgbò ìbílẹ̀. Mo wà. Ẹ lè rán mi iṣẹ́, kò síbi tẹ́ ẹ lè rán mi lọ. Mo wà service yín, mo dúró gédégbé yín. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much. God bless you.